Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àgbáyé la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Gómìnà Yahaya Bello ti sọ fún àwọn ọmọ Nàìjíríà láti dẹ́kun gbígbé ẹ̀bi ru Ààrẹ Muhammadu Buhari mọ́. Bákan náà, àjọ NBC ti yọwọ́ kílàńkó ilé-iṣẹ́ àwọn tó ń gbóhùn sáfẹ́fẹ́ bíi àwọn ilé-iṣẹ́ èyí tí ó ń gbóhùn sáfẹ́fẹ́ rédíò tó ti tẹlifíṣàn láwo lẹ́yìn tó sọ wípé wọ́n ń jẹ àwọn ní àwọn owó kan. Àjọ ASUU ti sọ wípé níṣe ni àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ifáfitì pátápátá lórílẹ̀‐èdè yìí ti ń fi korí báyìí láti gbé àwọn ìjọba relé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì èyí tó ń lọ lọ́wọ́. Àwọn dókítà dókítà ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 báyìí. Lọ́wọ́ kan náà, àwọn ọmọ ogun lẹ́yìn tó tó 243 ni a gbọ́ wípé wọ́n ti fi iṣẹ́ sílẹ̀ báyìí. Lọ́wọ́ kan náà, àwọn agbébọn ni wọ́n tún ti pa agbẹjọ́rò kan ní ìpínlẹ̀ Zamfara. Ìròyìn tún fi léde wípé ó kéré jù èèyàn bíi 13 tó ń tẹ èèyàn bíi 20 ni wọ́n ti kú ṣèṣe báyìí ní ìpínlẹ̀ Plateau tóun ti Kogi. Ìròyìn tí ṣe àfihàn rẹ̀ wípé ẹni tí ń ṣe pító kan lọ́wọ́ ti bà báyìí látàrí bí ó ṣe ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ ọdún 13 kan ní ìpínlẹ̀ Èkìtì. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Japan ti ṣetán láti máa bá àwọn ọ̀dọ́ wọn sọ̀rọ̀ dáadáa láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa mu ọtí dáadáa láti gbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ náà lọ sókè sí i. Nínú ìròyìn aré ìdárayá, Joshua pẹ̀lú Usyk ni wọn yóò máa gba owó tó tó €33.2 million lẹ́yìn tí wọ́n bá wàákò pẹ̀lú ara wọn. Láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ń jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà alẹ́ láǹfààní láti já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ń ṣe gómìnà ní ìpínlẹ̀ Kogi, ìyẹn gómìnà Yahaya Bello, ni ó ti sọ fún àwọn ọmọ Nàìjíríà báyìí láti dẹ́kun gbígbé ẹ̀bi ru ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ààrẹ Muhammadu Buhari. Gómìnà ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń sọ̀rọ̀ ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan ní ìgbà tí wọ́n ń bí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ààbò orílẹ̀-èdè yìí ṣe mẹ́hẹ̀. Gómìnà ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde wípé ààrẹ Muhammadu Buhari kò lẹ́bi nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ààbò orílẹ̀-èdè yìí ṣe mẹ́hẹ̀ pátápátá. Ó ní pé ètò ààbò ilẹ̀ yìí ni ó ti ń mẹ́hẹ̀ láti ìgbà ìwáṣẹ̀ wá, ó sì jẹ́ wípé àwọn tó bẹ́ńbẹ̀ wọn kò rí nǹkan ṣe sí. Ó ní pé bí òun bá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún àwọn èèyàn tó jẹ́ òótọ́ nínú ọ̀rọ̀ náà, wọ́n sì máa di ẹ̀bi lé ààrẹ náà lórí ni o. Ó wá tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ àwọn tó wà ní ipò agbára lórílẹ̀‐èdè yìí ló jẹ́ wípé àwọn gbọ́dọ̀ ní agbára púpọ̀ láti dẹ́kun ìwà ìbàjẹ́ náà, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n ń lo ipò ti òṣèlú láti gbé ọ̀rọ̀ náà tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ó wá tẹ̀wájú pé kí àwọn ọmọ Nàìjíríà dẹ́kun láti máa rò wípé ààrẹ Muhammadu Buhari gan ló fà á sórílẹ̀‐èdè Nàìjíríà kò ṣe tẹ̀síwájú àbí bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ṣe mẹ́hẹ̀ pátápátá nílẹ̀ yìí. Àjọ NBC ti gba ìwé àṣẹ ìṣiṣẹ́ lọ́wọ́ àwọn ilé-iṣẹ́ kan èyí tó ń gbóhùn sáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A gbọ́ wípé àjọ tí a mọ̀ sí National Broadcasting Commission, ìyẹn NBC, ní èní ni wọ́n ti fi ìwé kan síta, ìyẹn àtẹ̀jáde kan lẹ́yìn tí ó ń ṣe àfihàn àwọn ilé-iṣẹ́ kankan èyí tó jẹ́ wípé wọn kò ní gbóhùn sí afẹ́fẹ́ mọ́ tí dìgbà tí wọ́n bá ti ṣe ohun tó yẹ kó ṣe.
Àjọ ọ̀hún sọ wípé àwọn iléeṣẹ́ ọ̀hún ni wọ́n ti kọ̀ báyìí láti wá gba ìwé àṣẹ ìmíì lẹ́yìn tó jẹ́ pé èyí tí wọ́n fún wọn tẹ́lẹ̀ ti tẹnubọ̀pọ̀. Wọ́n tẹ̀wájú wípé àwọn iléeṣẹ́ ọ̀hún òun náà ní STV, AIT, Raypower, Rhythm FM àti ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìròyìn ọ̀hún wá ṣe àfihàn rẹ̀ wípé iléeṣẹ́ ọ̀hún wá fún wọn ní odidi ọjọ́ kan gbáko láti èní lọ kí wọ́n dẹ́kun láti máa gbóhùn sí afẹ́fẹ́ tí dìgbà tí wọ́n bá wárí àwọn. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé kíkọ̀ fún àwọn iléeṣẹ́ ọ̀hún láti gbé ìgbésẹ̀ tó yẹ òun gan-an ló jẹ́ wípé ó tako òfin èyí tó gbé àjọ ọ̀hún pẹ̀lú àwọn iléeṣẹ́ ìròyìn kalẹ̀ nílẹ̀ wa Nàìjíríà. Ìròyìn ọ̀hún wá ṣe àfihàn wípé àjọ ọ̀hún àtẹ̀jáde rẹ̀ tí wọ́n pa àṣẹ fún àwọn iléeṣẹ́ NBC lẹ́yìn tó wà ní gbogbo ìpínlẹ̀ pátápátá láti bẹ̀rẹ̀ sí ní máa lọ sí àwọn iléeṣẹ́ ìròyìn èyí tí orúkọ wọn wà lórí àgbéìta ọ̀hún, tí lẹ́yìn tí a gbọ́ wípé iye wọn jẹ́ 52 láti máa lọ síbẹ̀ sì kó àwọn ọlọ́pàá lọ́wọ́ kí wọ́n sì dá wọn lọ́wọ́ kọ́ iṣẹ́kíṣẹ́ lẹ́yìn tó bá ń ṣe. Lọ́wọ́ kan náà, àjọ ASUU ti ṣe àfihàn rẹ̀ wípé níṣe ni àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ ifáfitì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa wá àwọn tí ó jẹ́ agbẹjọ́rò báyìí láti rí wípé wọ́n gbé ìjọba àpapọ̀ relé ẹjọ́. Ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti alága tí í ṣe ti àjọ ASUU, ìyẹn Emmanuel Osodeke, ni ó ti fọ̀rọ̀ náà léde wípé níṣe ni àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ tí fáfitì ti bẹ̀rẹ̀ sí ní máa wá àwọn tó jẹ́ agbẹjọ́rò lẹ́yìn tó jẹ́ pé wọn yóò ràn wọ́n lọ́wọ́ láti rí wípé wọ́n gbé ìjọba àpapọ̀ relé ẹjọ́. Àgbọ́ wípé àwọn ẹni tó fẹ́ gbé relé ẹjọ́ òun náà ni mínísítà èyí tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, ìyẹn Àdàmú Àdàmú. Ìròyìn ọ̀hún ṣe àfihàn rẹ̀ wípé lẹ́yìn ìgbà tí àjọ ASUU ti gùn lé ìyanṣẹ́lódì láti ọjọ́ 14 oṣù kejì ọdún tí a wà yìí ní ìjọba àpapọ̀ ti kọ̀ láti dá wọn lóhùn. Ìròyìn ọ̀hún wá tẹ̀wájú pé lẹ́yìn ọ̀rẹ̀yìn ìjọba àpapọ̀ tó sọ fún wọn wípé àwọn kò ní san owó kankan fún wọn àfìgbà tó bá padà sí ẹnu iṣẹ́. Èyí gan ni ìròyìn fi hàn wípé ó bí àwọn tó jẹ́ nọ́ọ̀sì ọ̀hún nínú, ìyẹn àwọn akẹ́kọ̀ọ́ náà, tí wọ́n sì sọ wípé àwọn yóò tẹ̀wájú láti rí wípé àwọn ilé ẹjọ́. Wọ́n ní pé ẹni tí ń ṣe ààrẹ fún àwọn akẹ́kọ̀ọ́ náà, ìyẹn Asẹ̀fọ́n, ni ó ti sọ wípé òun yóò gbé ìgbésẹ̀ láti rí wípé òun kojú ìjọba lórí ọ̀rọ̀ tí wọ́n ń sọ àti bí wọn kò ṣe mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lọ́kùnkúndùn. Bákan náà, ní ìpínlẹ̀ Ondo, àwọn dókítà lẹ́yìn tó wà ní ilé ìwòsàn ìjọba àpapọ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 báyìí, léyìí tó jẹ́ wípé wọ́n fi ń sọ pagi ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilé ìwòsàn náà. Ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé àwọn tí ó jẹ́ dókítà dókítà lẹ́yìn tó wà ní ilé ìwòsàn ìjọba àpapọ̀ ní ìlú Ọ̀wọ̀, ìyẹn ní ìpínlẹ̀ Ondo, ní àná ni wọ́n ti sọ wípé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 báyìí, táwọn yóò sì máa fi parí ìkìlọ̀ fún ìjọba àpapọ̀. Wọ́n pé àjọ ọ̀hún ni wọ́n ti sọ wípé àwọn yóò ti ilé ìwòsàn náà pa. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ náà, ìyẹn Dókítà Ọláọ̀pá Olùtòbí Gideon, ló fi ọ̀rọ̀ náà jáde sọ́wọ́ àwọn tó jẹ́ oníròyìn ní àná. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé lọ́wọ́ kan náà wípé wọ́n sì ń béèrè fún ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n fẹ́. Àgbọ́ wípé lára ohun tó ń béèrè fún ni wípé kí ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ sí ní gba àwọn dókítà dókítà sí ilé ìwòsàn náà. Wọ́n pé láti ọdún 2018 ló ti jẹ́ pé àwọn dókítà tí wọ́n ti gbà sẹ́yìn ni ó pọ̀ jọjọ. Ó pé ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn dókítà tó ń bẹ lẹ́nu iṣẹ́ wọn ò tó nǹkan mọ́. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ dókítà ló ń ṣiṣẹ́ èèyàn mẹ́fà márùn-ún nílé ìwòsàn náà. Wọ́n pé lọ́wọ́ kan náà báyìí, àwọn fẹ́ kí ìjọba àpapọ̀ gba dókítà ó kéré jù, ìyẹn 200 níye sí ẹnu iṣẹ́ o. Wọ́n wá pé bẹ́ẹ̀ sì rèé, àwọn yóò fẹ́ kí ìjọba tún ṣe àwọn nǹkan míì láti rí wípé ayé dẹrùn fún àwọn dókítà pẹ̀lú àwọn tí yóò máa wá láti wá gba ìwòsàn nílé ìwòsàn náà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ilé ìwòsàn ọ̀hún, ìyẹn Olúfúnṣọ́ Ìjànúsí náà ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé òótọ́ ní ilé ìwòsàn ọ̀hún ti wà títì pa látàrí bí àwọn dókítà ọ̀hún ti gùn lé ìyanṣẹ́lódì. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán èyí tó wà lóde.
News in detail. Members of the Association of Resident Doctors at the Federal Medical Center, Owo, Ondo State, have begun a 2-week warning strike over a shortage of personnel. The doctors shut down services at the hospital after the association's general meeting in Owo. President of the Owo FMC, Olaopa Olutobi Gideon, said the strike was inevitable as they were working under dire stressful conditions.
He added that there were only 80 resident doctors and health officials and health officers currently in the employment of the hospital. Other issues raised by the doctors, as contained in the communique released after the meeting, was lack of befitting and secured accommodation for their colleagues.
Ó kéré jù àwọn ọmọ ogun ilẹ̀ wa èyí tó tó 243 ni wọ́n ti kọ̀wé fi ipò sílẹ̀ báyìí wípé àwọn ò jagun mọ́ nílẹ̀ yìí o. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà léyìí tó tó 243 ni wọ́n ti kọ ìwé sí ẹni tí ń ṣe ọ̀gágun àgbà, ìyẹn Farouk Yahaya, wípé àwọn ti ṣetán láti fi iṣẹ́ sílẹ̀ látàrí àwọn nǹkan kan léyìí tí wọ́n mẹ́nubà. Àwọn ọmọ ogun ọ̀hún ni a gbọ́ wípé wọ́n fi iṣẹ́ sílẹ̀ ní àkókò tórílẹ̀‐èdè Nàìjíríà ń kojú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ààbò ṣe mẹ́hẹ̀ pátápátá nílẹ̀ yìí, tó sì jẹ́ wípé wọ́n ń kojú ọ̀rọ̀ ìgbésùmọ̀mí lójoojúmọ́. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ àwọn ọmọ ogun ọ̀hún ni wọ́n sì jẹ́ ọmọ ogun èyí tó kéré jùlọ nínú iṣẹ́ ológun, tó sì ń pé àwọn kò ṣe iṣẹ́ ológun mọ́. Ẹni tí wọ́n ń ṣe ọ̀gá àgbà ọ̀hún fún iléeṣẹ́ ológun náà tí a mọ orúkọ rẹ̀ sí Yàyà Farouk ló ti sọ wípé kí ó jẹ́ kí àwọn ọmọ ológun náà máa lọ. Ìròyìn ọ̀hún ṣe àfihàn rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun ọ̀hún ló sọ wípé ìwà àjẹbánu pọ̀ nínú iṣẹ́ ológun náà lẹ́yìn tí àwọn ọ̀gá àwọn ń ṣe, tí wọ́n sì ti kọ̀ láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Ọ̀pọ̀lọpọ̀ sì ṣe àfihàn rẹ̀ wípé ìròyìn míì tí ó gbé tó gbé ìta náà ló sọ wípé ṣe rí àwọn ọmọ ológun ọ̀hún ni wọ́n tún mẹ́nu bà bí ó ti jẹ́ wípé àwọn ọ̀gá wọn wọ́n ṣe kọ̀ láti máa hu ìwà èyí tó dáa sí wọn, tó sì tún sọ wípé iléeṣẹ́ ọ̀hún kọ̀ láti máa ṣe kóríyá fún àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn agbébọn ni wọ́n tún ti pa agbẹjọ́rò kan báyìí ní ìpínlẹ̀ Zamfara. Ìròyìn fi hàn wípé níṣe ni àwọn agbébọn kan ni wọ́n ya wọ ìpínlẹ̀ Zamfara tí wọ́n sì pa ẹni tí ń ṣe agbẹjọ́rò kan èyí tí àwọn orúkọ rẹ̀ sí Benedict Azza ní ibì kan tí a mọ̀ sí Gusau ní ìpínlẹ̀ Zamfara nígbà tí wọ́n gbé ọ̀kadà wọ ìlú náà. A gbọ́ wípé Azza ọ̀hún ni wọ́n dédé pa ní ìfọnáfọṣù lẹ́yìn tí wọ́n yin ìbọn fún ní ẹ̀ẹ̀mẹ́ta. Ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé àwọn tó wà ní tó jẹ́ ará ìlú ọ̀hún ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, tó sì jẹ́ wípé ẹni tó tún jẹ́ ọ̀gá àgbà pẹ̀lú ààrẹ fún àwọn agbẹjọ́rò ní ìpínlẹ̀ náà fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ni òun gba ìpè wípé níṣe ni àwọn tí ó jẹ́ agbébọn ọ̀hún wá sí ilé rẹ̀ tí wọ́n sì lé síta tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn fún. Wọ́n pé níṣe ni àwọn ajínigbé ọ̀hún tó sì jẹ́ agbébọn náà ó fẹ́ jí gbé tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìgbà tí wọ́n rí pé ọwọ́ àwọn ò ká ni wọ́n yìnbọn pa á. Wọ́n pé lọ́wọ́ kan náà báyìí wọ́n ti gbé òkú rẹ̀ lọ sí ibi tí wọ́n ń gbé òkú sí. Nínú ìròyìn míì, ọlọ́pàá ti ráwọ́ tó pásítọ̀ kan léyìí tó jẹ́ pé ó bá ọmọ ọdún 13 kan ṣe yùnkẹ́yùnkẹ́. Ìròyìn ti ṣe àgbéta rẹ̀ báyìí wípé pásítọ̀ kan ní ọwọ́ ti bà báyìí ní ìpínlẹ̀ Èkìtì lẹ́yìn tó bá ọmọ ọdún 13 kan ṣe yùnkẹ́yùnkẹ́ ní agbègbè Ìjàdù Ọlọ́runṣògo, ìyẹn ní Àdó Èkìtì. Ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì náà, ìyẹn DSP Abutu Sunday, fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé pásítọ̀ ọ̀hún ni ó sọ wípé òun fẹ́ ṣe iṣẹ́ ìwòsàn fún ọmọ náà ni ní ìgbà tí ìyá rẹ̀ bọ̀tọ̀ tán. A gbọ́ wípé ìyá ọmọ náà ló ṣàdédé lọ fún ìṣọ́ òru kan tó sì fi ọmọ náà nìkan sílé. A gbọ́ lẹ́yìn èyí ni pásítọ̀ ọ̀hún wọ ilé wá tó sì wá bá ọmọ òun ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ipá. Lẹ́yìn ọ̀rẹyìn, a gbọ́ wípé pásítọ̀ ọ̀hún ni ó sọ fún ọmọ náà láti má sọ fún ẹnikẹ́ni lẹ́yìn tó fi sá lọ. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹyìn ọwọ́ bá pásítọ̀ ọ̀hún báyìí tó sì ń kà bòròbòrò. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Japan ti pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè wọn láti rí wípé wọ́n mu ọtí kí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ajé ilẹ̀ wọn kó lè rú gọ́gọ́ sókè sí i. Ìjọba orílẹ̀-èdè Japan ni wọ́n ti sọ wípé àwọn tí ń gbé ìgbésẹ̀ báyìí láti bá àwọn tí ó jẹ́ ọ̀dọ́ ìlú sọ̀rọ̀ láti rí wípé wọ́n mu ọ̀pọ̀lọpọ̀ ọtí kí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé kó lè lọ sókè sí o. A gbọ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó orí èyí tó ń rí lórí ti ọtí ọ̀hún ni kò lọ sókè mọ́ lẹ́yìn ìgbà tí àwọn ọ̀dọ́ ti kọ̀ láti máa mu ọtí bíi ti tẹ́lẹ̀. A gbọ́ wípé ní ọdún 2020 àwọn ọ̀dọ́ kò mu ọtí dáadáa lórílẹ̀‐èdè ọ̀hún, yàtọ̀ sí ọdún 1995 tí àwọn ọ̀dọ́ mu ọtí ní àmupara. A gbọ́ nínú ìròyìn ọ̀hún wípé àwọn òbí gan lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n mu ọtí Ju àwọn ọ̀dọ́ lọ. Ní báyìí ńkọ́, ilé iṣẹ́ ìjọba èyí tó wà ní orílẹ̀-èdè ọ̀hún ní àwọn ti tán báyìí láti bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀, láti ṣe àgbéta àwọn nǹkan kan tí yóò máa jẹ́ kí àwọn ọ̀dọ́ rí ọtí gẹ́gẹ́ bí ohun tó dáa, tí wọ́n yóò sì máa mú dáadáa, tí àwọn náà yóò sì máa rí owó gọbọi lórí rẹ̀. Nínú ìròyìn aré ìdárayá, akànṣẹ́kù ìyẹn Joshua Usyk àti Usyk ni wọn yóò máa gba owó tó tó €33.2 million lẹ́yìn ìgbà tí wọ́n bá kọlu ara wọn tán. A gbọ́ wípé Anthony Joshua tòun ti Oleksandr Usyk ni wọn yóò máa kànṣẹ́kù lura wọn tán, sì yóò sì máa gba owó tó tó €33.2 million. A gbọ́ lẹ́yìn ìrẹ̀yìn wípé níṣe ni ẹni tí a mọ̀ sí Anthony Joshua ọ̀hún yóò gba àwọn àmì rẹ̀ padà lọ́wọ́ Usyk ọ̀hún ní ibi tí a mọ̀ sí Saudi. Ìròyìn ń ṣe àfihàn rẹ̀ wípé owó èyí ni a gbọ́ wípé ó tó $40 million. Wọ́n ní pé lẹ́yìn ìgbà tí owó yìí òun ló pọ̀ jù lẹ́yìn ìgbà tí ẹni tí a mọ̀ sí Anthony Joshua ọ̀hún ti kọ́kọ́ gba owó kan tí ó tó $60 million. Ìròyìn tí wàá ṣe àfihàn wípé orílẹ̀-èdè Saudi Arabia ni wọn yóò ti máa kọlu ara wọn. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé nǹkan pé ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ kan lọ ìyẹn ló ń jẹ̀lẹ́ ń kẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà aganlẹ̀ láǹfààní láti máa já sí i. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́n kókó ìròyìn díẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Kogi, ìyẹn Yahaya Bello, ti sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun wípé wọ́n gbé ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀bi lé ààrẹ Muhammadu Buhari mọ́. Àjọ NBC ti gba ìwé àṣẹ padà lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àjọ ASUU ti pé àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè ti ṣetán láti gbé ìjọba àpapọ̀ re ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì. Bẹ́ẹ̀ sì rèé, nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Japan sọ pé àwọn ti ṣetán báyìí láti bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ kí wọ́n lè máa mu ọtí, kí ètò ọrọ̀ ajé ìlú ọ̀hún lè rú gọ́gọ́ sí i. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn aré ìdárayá, Joshua tòun ti Usyk ni wọn yóò máa wàákò kànṣẹ́ lura wọn, tí wọn yóò sì máa gba owó tó tó €33.2 million. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.